Kinní kan. Ìtàn Ifá eléyìí tẹ́ kò gbọ́ rí òun náà ni à ń sọ lẹ́ni àwùjọ ọmọ Yorùbá, àwùjọ àwọn ọmọ aládé, àwùjọ àwọn ọmọ
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Ní Ifá yìí ti yọ sí wa tí a bẹ̀rẹ̀ ní apá kìíní, apá kejì, apá kẹta òun ni a wà lénìí. Gbogbo wa bá a ṣe ń wọlé ní Mo rí Ifátúmọ̀, ẹ ṣé púpọ̀.
Ẹ káàbọ̀.
Mo tún ti rí Ọlákùlẹ́yìn. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọlá ò tán ojúdi. Ẹ̀ ṣe ló jẹ́ wípé ká sáré ṣe é ní kíákíá, kọ́mọ́kọ́mọ́. What's up G, you can do that. Òun náà ni wọ́n ń ṣe. Kódà wọn ò tiẹ̀ fi ara balẹ̀ táwọn kan máa sọ láyè sí pé fi ara ṣe kinní kan, fi ara burúkú balẹ̀. Wọn ò fi ara balẹ̀ rárá láti lè mọ gbogbo nǹkan tó ń lọ ní ilé. Bọ́n ṣe dé láti ìta ni wọ́n ń tẹ̀lẹ̀ bàṣubàṣu. Wọ́n tẹ̀ rí àwọn ọmọlé, wọ́n ń wò wọ́n pé ẹ̀yin wo? Ọ̀ ẹ wò ó, ẹ̀yin ò tiẹ̀ ṣe kí ni, ẹ̀ já mọ́ nǹkan kan, ẹ̀ ṣe kí ni, ẹ̀ wè kí o, àwa ò lè bá yín ṣe. Nígbà tí wọ́n dé, wọ́n òkìkí kàn, wọ́n gbọ́ wípé ọdún ń lọ ní ilé. Bí àwọn ọdún Ifá, àwọn ọdún tó jẹ́ pà ń ṣe bí àwọn ọdún òrìṣà wa gbogbo, ọdún ìlú, ọdún ìlú náà ni ìlú dùn, òun ni àwọn ọmọ yìí jẹ́. Ìlú kan náà kúkú wà nítòótọ́ tó ń jẹ́ ìlú dùn o. Bí ò bá jọ ìtàn yín, kì í ṣe ìtàn ìlú yín o. Wọ́n máa ń sọ wípé disclaimer, disclaimer. Bí ìtàn yìí ò bá jọ ìtàn ìlú dùn, kì í ṣe ti ìlú dùn là ń sọ. Àfiwé náà nítorí àwọn bàbá wa ló máa ń fi ọ̀rọ̀ tó ọ̀rọ̀, náà máa ń fi ọ̀rọ̀ di ọ̀rọ̀. Ẹ jẹ́ kí èmi Àjọkẹ́ kí n jẹ́ òpè, kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ kí ẹ jẹ́ ọlọ́gbọ́n lénìí. Torí pé ìlú ògídìgbò ni ọlọ́gbọ́n, òun náà ni ó máa ń jó. Ọ̀mọ̀ràn báyìí, òun ló máa ń mọ̀. Ẹ gbogbo ẹ̀yin bàbá àti ìyá mi, mo mọ̀ pé gbogbo wa náà lájọ ṣe títí débi èrè. Ní ìgbà tí àwọn ọmọ yìí dé ìlú dùn tòótọ́, wọ́n ṣò, wọ́n ṣe gbogbo nǹkan táwọn náà fi pé yóò jẹ́ kí wọ́n gbayì. Àmọ́ ọbẹ̀ ni wípé wọn ò wá rí ìdí gbogbo nǹkan. Ẹ wo ìtàn yìí, ìtàn èmi àti yín ni. Ẹ wò wá lénìí bí ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wa bá padà dé ilé. Mo tiẹ̀ ti rí èèyàn kan tó sọ pé a tiẹ̀ nílò àti ṣẹbọ mọ́, a nílò àti ṣètùtù, wípé ìyẹn ti di old school. Ah, mo bá ní ńgbà tán pé nǹkan ní balance, ṣèbí rírú ẹbọ tàwọn bàbá wa ìgbà yẹn, òun ló sọ àwa. Ẹ wo iye ọdún tọ́mọ aládé ti sá náná. Tẹ bá wá rí, ẹ̀yin rò pé ẹ ti jí. Ẹ tẹ bá rà àwọn ọmọ tí ò tí pé 20 ọdún, wọn ò tí pé 20 ọdún, in their teenage years, kì í ṣe 70, kì í ṣe 1,000, kì í ṣe 1 million ni wọ́n ń béèrè ìbéèrè tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa àti ẹ̀ lè láyà àti béèrè. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n tiẹ̀ tẹ bá wo àwọn ọmọ bí irú àwọn ọmọ tó kọrin gbé fága, gbogbo àwọn ọmọ tí kọ orin, àwọn ọmọ yìí ẹ máa wò pé à, ìwọ yìí tó jẹ́ pé o ò tiẹ̀ dé, o ò délé jùbàrí, níbo ló ti wá rí gbogbo ìmọ̀ yìí? Ẹ ti wá gbàgbé wípé rírú ẹbọ àwọn bàbá ńlá wa, òun ló gbé wá lénìí, tó wá jẹ́ wípé bá a ṣe sáko lọ tó, bá a ṣe sọnù tó, ṣe ni kíni, ṣe ni gbogbo wa wá ń padà wálé. Ọ̀pọ̀lọpọ̀ wa gan, ìran, ojú ìran báyìí, ojú nígbà tá a bá sùn, òun là ń rí ìmísí la. Àwọn nǹkan tó jẹ́ pé tá a bá ṣàlàyé fún ẹni tí ìṣọmọ aládé kò lè yé, òun ni àwọn ìran tí a wá padà rí. Ní ìgbà tí ọ̀rọ̀ Alan àti Fare, ọmọ tí wọ́n sọ ní Àlàmú lórúkọ ńlá, Farayọlá, ọmọ tó jẹ́ wípé ọmọ ọlá ni. Ìgbà tó dé ẹ̀yìn odi, ó di Fare, Àlàmú náà di Alan. Bí ọ̀pọ̀lọpọ̀ wa náà ṣe mọ orúkọ tá à ń jẹ́, mo tiẹ̀ rí èèyàn tó ń jẹ́, ó jẹ́ orúkọ títí dé serpent nítumọ̀ orúkọ ẹ̀. Bó bá tiẹ̀ jẹ́ orúkọ, ó ṣe jẹ́ kó kú pera ẹ ní òjòlá àbí ọká àbí sèbé àbí eré. Mo rí èèyàn kan tó ń pè ní Woman of bóyá bíi Magdala. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ń jẹ́ Magdalene, ìtumọ̀ orúkọ yẹn nìyẹn, Woman of Magdala. Ó ṣe kúkú jẹ́ Woman of Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun, ìyá Òṣogbo, àbí kí ni ìyàtọ̀? Ìyẹn gan tún wá rò wá dáadáa. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà lọ̀rọ̀ àwọn ará bíi rí. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ọmọ aládé ti ń padà bọ̀ wálé. Bẹ́ẹ̀ náà ni Allah àti Fárè dèlù làwọn náà wá ń ṣe kíni náà bá ń ṣe bíi àwọn ará bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ní ẹ wọ ẹjẹ́ àtúnṣe. Èèyàn kan tiẹ̀ sọ fún mi pé mo sọ lọ́sẹ̀ tó kọjá pé Àjọkẹ́, mo ní o, ó ní wò gbogbo technology inú Ifá yẹn òun ní kẹjá kó papọ̀ nìkan ká wá lò ó. Mo wá ní bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ni, ṣé bó ṣe rí nìyẹn, ṣé bó ṣe máa lọ nìyẹn? Nígbà tẹ́ bá ní ẹ fẹ́ nǹkan kan ló bí technology yẹn. Ẹ wo ògì táwọn baba ńlá wa ṣe, ẹ wo iyán, ó yá àwọn, ẹ wo ewédú, ẹ wo ọ̀rúnlá, ẹ wo elégédé. Elégédé wà nínú Ifá. Ìwọ tó bá tí ẹ jẹ́ kí gbogbo wa lọ ṣe iṣẹ́ yìí, ẹ jẹ́ á lọ bẹ̀ gbogbo àwọn babaláwo wa tó gbọ́fá tó yanràn kí wọ́n fún ẹ ní Ifá orúkọ tiẹ̀ gangan. Ìjọ́ tí mo bá Ifá orúkọ tèmi gangan pàdé, kódà ṣe ló dà pé wọ́n fún mi ní ẹ̀bùn ayérayé. Bẹ́ẹ̀ bá dẹ̀ rí nǹkan tó ṣe tó ń ṣẹlẹ̀ sí ẹni tó jẹ́ wípé Ifá òun tó jẹ́ pé ó kọ́kọ́ tó mú wáyé, òun gan náà ló wá jẹ́ bí ìtàn ìgbésí ayé mi. Ẹ wò ó, àní Ifá pé ẹ̀ Allah àti Fárè wọn, àwọn náà gbìyànjú pé kí wọ́n ṣàdórí ẹ̀ kodò, àmọ́ ọbẹ̀ ni wípé ìgbà tó yá wọ́n wá tọ̀ àwọn onímọ̀ lọ. Nígbà tí wọ́n tọ̀ àwọn onímọ̀ lọ, ìyá Farayọlá ló wá rí wípé àṣé ẹ̀ tán máa ń sọ wípé ṣẹ̀gbẹ̀jí olóògùn kì í ṣe olóògùn ìkà o, àrẹ̀mọ òun ni àwọn baba ńlá òun. Ẹ wò ó, kò mọ̀ ó, àfìgbà tó lọ ilé tó wá farabalẹ̀. Lẹ́yìn náà ni Mr. Alan náà lòun náà wá rí wípé àṣé ó tiẹ̀ ní àwọn jẹ́mọ́ tá a bá rán ifá kan báyìí, tẹ́ bá wo ìdí ifá ọ̀hún, ewé àtegbò wà ńbẹ̀ tó jẹ́ pé tá a bá wò ó fíní, ọmọ aládé, tá a bá fara balẹ̀ wò ó, a ó rí nǹkan tí olóyìnbó ń pè ní technology nínú ẹ̀. Pípò oògùn, kí ló dé tí wọ́n ṣe ní kẹ́ ẹ lo anti-malaria fọ́jọ́ 3, ọjọ́ 7, ẹ ṣe lò ó fọ́jọ́ 4? Ẹ wo syntax oògùn. Mo mọ̀ pé àwọn ìyá wa tó jẹ́ wípé olóògùn òyìnbó, oníṣègùn òyìnbó ni wọ́n wà nínú ilé. Ẹ wo bọ́n ṣe máa ń ní pé kẹ́ ẹ lo ká lo oògùn ò, bóyá bẹ́ẹ̀ bá lò ó fún ọjọ́ 3, ẹ lò ó fọ́jọ́ 5, ẹ lò ó fọ́jọ́ 7. Ọmọ aládé, àní ẹ jẹ́ á padà sílé. Kí ni ìdí tó ṣe rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bá sì wò láti ayé láéláé, òun náà làwọn bàbá wa ti ń ṣe bẹ́ẹ̀. Eléyìí tí gbogbo ayé padà ṣe lockdown nígbà tí COVID-19, ṣé ẹ mọ iye ọjọ́ tán máa ní pé káwọn èèyàn fi isolate? Ẹ wo kí òǹkà àwọn ọjọ́ yẹn, méje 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 náà ni. Kí ni ìdí? Gbogbo ẹ̀ wà nínú Ifá syntax. Bẹ́ẹ̀mi ṣe máa sọ nìyẹn. Ẹ̀hẹ́n, wọ́n ní àkóṣe Ifá. Bẹ́ẹ̀ ni, nínú gbogbo kinní yìí, ìmọ̀ ìjìnlẹ̀ wà ń bẹ̀ fún wa lénìí. Farayọlá òun wá rí wípé àṣé àwọn baba ńlá òun, wọ́n mọ bí wọ́n ṣe ń po ewé pọ̀, bí wọ́n ṣe máa mú ewé jágbá, ewé jogbo tí wọ́n ó ṣe dà á papọ̀ tí yóò fi ṣọmọ aráyé lóore. Ní Alan náà, ìyẹn Àlàmú, ló wá rí wípé àṣé account book Ifá, àkóṣe inú ẹ̀, ó ní bá a ṣe lè lò ó fún Ṣíṣe ọmọ aráyé lóore. Ìtàn tèmi àti yín rè lénìí. Ẹ̀ à ń lọ sí ilé wa lénìí. Ẹ jẹ́ á wọlé. Bí n bá là ń lọlé, ọ̀pọ̀lọpọ̀ wa ló wà lókèèrè. Bẹ́ẹ̀ ni a wà lókè òkun. Bí bá là ń lọlé yẹn ni wípé bóyá ago ẹni wàá gbé tí wàá wá wá ìdí nǹkan tó kù ńlé wa. Kí ló kù ní ilé? Nítorí wípé a nílò láti lò ó láti fi ṣe ọmọ aráyé lóore. Láìsí èyí, Olódùmarè òun ló mọ ibi tí a ó bá yàrá já. Ní ìgbà tí Alan tó rí, ṣe ló dàbí wípé bí pé ó rí ohun mèremère tá à ń pè ní góòlù. Farayọlá náà rí titi ẹ̀. Bí gbogbo wa náà bá ó ṣe rí. Ṣé wá rí láàárín Alan àti Farayọlá, ó wá ní bó ṣe jẹ́ wípé a ó ṣe jọ mú ṣe kí ni mú papọ̀ kí gbogbo ẹ̀ lè di odidi. Ìyẹn lá wá mú wa padà lọ sí inú ẹsẹ̀ Ifá eléyìí tí à ń rán. Ifá ní labalábá kó, labalábá kó, labalábá kórìkórì.
Ifá ní labalábá kó, labalábá kó, labalábá kórìkórì.
Adífá fún Ọ̀rúnmìlà.
Adífá fún Ọ̀rúnmìlà. Ọkọ̀ ayé.
Ẹbọ
Ẹbọ làwo ní kó yá máa ṣe.
Labalábá kó,
Labalábá kó, labalábá kó, labalábá kórìkórì. Adífá fún ayé. Eléyìí tó wá sọ wípé òun ò ní ṣaya Ọ̀rúnmìlà. Ẹbọ làwo ní kó yá máa ṣe. Èé, èyí àrà. Báyé ṣe ń fẹ́fá, ẹnìkan ò mọ̀. Èé, èyí àrà. Bífá ṣe ń fẹ́ ayé, ẹnìkan ò mọ̀. Èé, èyí àrà. Ifá ń gbáyé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀.
Ọmọ ẹ̀kọ́ Ifá tó gbọ́ Ifá tó yanràn á sọ wípé ògbó àtọ́ àsúre wòrìwò. Ní ìtàn yìí, ẹ ṣé púpọ̀ bàbá mi Òjìgídìrí, ṣe ló ṣe mí wípé kí a máa fi love and like wọlé. Bẹ́ẹ̀ bá kẹ́ máa ẹ lè ràn wá lọ́wọ́ náà torí à ń ṣe animation àti àwọn ìwé fún àwọn èèyàn wa ní ilé, pàápàá jùlọ fún àwọn ọmọ wa, torí tẹ́ bá rí a ti sọnù o ní ilé. Foreign syndrome ó ti tó máa ń pè ní "I want to belong". Ọ̀pọ̀lọpọ̀ wa òun ni kíní yẹn ń bá wa fínra ní ilé. Bí gbogbo wa ò bá jí dìde níta, kò sí bí a ṣe máa ràn wọ́n lọ́wọ́. Ní ìgbà tá a ṣe ọdún Èṣù, Èṣù is not Satan, Olódùmarè wá ṣe ó bọ́ sí àyájọ́ ọjọ́ ọ̀sẹ̀ tí àwọn kan máa ń lọ ilé ìjọsìn wọn. Ó ṣojú mi kòró ni ìyá kan ṣe ló ń múra. Bàbá mi Gbádébọ̀ Adéníyì wọ́n láwọn ní nǹkan sọ. Ó kù díẹ̀, àjọsọ náà ni gbogbo alájọṣe. Ó kù díẹ̀. Ẹ jẹ́ n sáré gúnlẹ̀ ìtàn náà, a ó gbogbo wa wá jọ ṣe torí à ń ṣe àkásílẹ̀ náà fún àwọn èèyàn wa tó bá jẹ́ wípé wọn ò sí níbí, torí àwọn míì wà níbi iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹlòmíì bó bá jí láti wò pé èwo ni mo sáré miss láwùjọ, ẹ jẹ́ n sáré lára alágbo wà ńbẹ̀, ìwúre ìyá Ọ̀ṣunṣetán wà ńbẹ̀, àwọn ètò lọ́lọ́kanòjọ̀kan wà ńbẹ̀. Ẹ jẹ́ n sáré gbọ́, ẹ jẹ́ n sáré wò ó. Ẹ̀yin náà lè darapọ̀. Èèyàn kan tó bá mú wá yóò ṣe láǹfààní. Bí mo ṣe ń lọ, bí mo ṣe ń sọ ni ìyá yìí ló bá ṣe kí ni, ló bá dúró, ṣe lẹ́rò bóyá iná gbé pẹ̀lú bó ṣe múra tó ró dẹ́dẹ́ tó kàn dúdú ló lanu bẹ́ẹ̀ bá ju àkàrà sí lẹ́nu ṣe ni ó wọlé kóló. Mo wá ń wò pé èèyàn dàgbà títí dé oyè ọjọ́ orí yẹn. Ìyá yìí ti di ìyá ìyá, ó ti ní ọmọ ọmọ, kò sì mọ̀ wípé èṣù kì í ṣe Sátánì, kò ní ìmọ̀ débẹ̀, kò kọ́ èṣù yìí ṣe àìṣetán.
Ìtorí ẹ̀ la ṣe ń béèrè bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ bá gbé ṣe onígbọ̀wọ́ wa, ẹ ó rí wípé gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí ṣe là ń ṣe láti lè gbé ògo adúláwọ̀ ga. Ẹ wo ilé Ifá tí à ń kọ́ sí ọ̀nà Àdàbà ní Apẹtẹ. Ẹ wo iye ọdún tí ilé Ifá ọ̀hún ti wà ní ibẹ̀ tí a ti ṣe tán. Gbogbo àwọn èèyàn tó bá nífẹ̀ẹ́ láti ṣe onígbọ̀wọ́, ẹ já lọ sórí ìkànnì bàbá wa Ta Lọ́lọ́run. Tẹ́ bá wò wọ́n ṣe lórí Facebook, mo wò ó. Ṣẹ́rí, ẹ jẹ́ àwọn nǹkan tá a lè jọ wò rèé, tá a wà á mọ̀ wípé ọjọ́ ọ̀la ọmọ aládé ó ṣe kí ni, ó kò ní mẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ síbẹ̀ náà, ẹ ó rí oyè ọdún tí a ti wà lẹ́nu ilé Ifá yìí wípé à ń kọ́. Ẹ jẹ́ á ṣe onígbọ̀wọ́ ẹ̀. Ẹ má jẹ́ á dúró dìgbà tí àwọn nǹkan tó bá milẹ̀ kìkìkìkì, nǹkan tá a máa ń pè ní emotional blackmail, tó bá délẹ̀ ká tó wá wò para wá bù máṣọ, ká sáré ṣe nǹkan òwò ṣùkùṣùkù dá wáíwáí. Ẹ lè pinnu bóyá pé bóyá $1 bó ṣe kéré tó lójú ẹlòmíì, $1 ní ilẹ̀ kóòtù òjìrì ó lè ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan. Wípé mi bóyá lóṣù o, $1 ni mo fẹ́ máa fi ṣe ìgbọ̀wọ́ ìṣẹ̀ṣe. Mo sì mọ̀ pé Olódùmarè ó ràn wá lọ́wọ́ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ìyẹn ni wípé kò nílò láti gajara lọ, ṣùgbọ́n bá a bá ń ṣe lóòrèkóòrè, bàbá sì ń tọpasẹ̀ ẹ̀ náà, a ó rí wípé one day at a time, one person at a time, one channel at a time, ìran ọmọ aládé á kúrò ní oko ẹrú ọpọlọ tí wọ́n kó wa sí. Ọ̀rọ̀ ìyá tí mò ń sọ yìí ló bá lanu la bá ìyá ẹ súnmọ́ wa tó tọ́ ni. Èṣù is not Satan. Èṣù forefather wa kan ni. Kódà àwọn ìlú tí èṣù tẹ̀dó wà níyà yìí ló bá wò mọ́ ọ̀kẹ́ abẹ́ tí bẹ́ṣù ń ṣọ́ọ̀ṣì, abẹ́ tí bẹ́ṣù lédi. Ẹ mọ́ bu èṣù mọ́ o. Èṣù ò ní ṣe ẹnikẹ́ni wa o. Bí ìmọ̀ yẹn ṣe ń dàgbà sí nìyẹn. Àwọn ìkànnì tó wà, Ifá Untold Stories wà ń bẹ̀, Àwùjọ Ọmọ Yorùbá wà ń bẹ̀. Ẹ dákun, bẹ́ẹ̀ bá tí subscribe sí YouTube page Àwùjọ Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe. Lórí Facebook wa, a ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn. Bàbá wa dé orí YouTube wa, àwa ní tó 500. Ẹ dákun, bẹ́ẹ̀ bá wà ń bí, if you have not subscribed to Àwùjọ Ọmọ Yorùbá's YouTube channel, please do. Nítorí pé bẹ́ẹ̀ bá ṣe ń bá wa ń tẹ̀ sí i, ẹ tún ń ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kí iṣẹ́ tí Olódùmarè gbé lé wa lọ́wọ́, iṣẹ́ ìránṣẹ́ ni o, kó lè máa tẹ̀síwájú sí i. Ká fi ibẹ̀ ńlẹ̀. Òun náà wà ní ẹsẹ̀ Ifá ilé tí a rán tán tí Ọ̀rúnmìlà tó ṣẹbọ. Ayé náà obìnrin ni, beautiful mama. Tẹ́ bá ráyé náà, ó wà feminine. Ṣe rí pé Ifá ti pé látilẹ̀, òun náà ó ṣẹbọ. Kí wá ní èlò ẹbọ? Wọ́n ní kán ṣàmú ewé igbá, ewé àwo, ewé ìkòkò bàbá ìsásùn. Ìgbà tí wọ́n ní kán mú, ó wá ní ọ̀ṣẹ́ rí èlò ẹbọ, ó máa ń ní nǹkan kan tó jẹ́ pé bí ò bá sí ńbẹ̀ kò pé. Ìgbà míì ó lè jẹ́ ataare báyìí tó jẹ́ pé bí ataare ọ̀hún bí ò bá sí ńbẹ̀ kò pé. Ìgbà míì ó lè jẹ́ ewé iná ni. Wọ́n ní ewé iná ló ní kẹ́ wá máa bá mi ná, ewé ìrà ló ní kẹ́, bẹ́ẹ̀ bá fi méjèèjì sí kò pé. Ọmọ awo ni mí o, ṣùgbọ́n gbogbo àwọn babaláwo tó wà nílé wọ́n mọ nǹkan tí mò ń sọ. Ìgbà míì ó lè jẹ́ nǹkan báyìí ni bẹ́ẹ̀ bá fi sí i. Ṣe rí èlò ẹbọ tí labalábá kó labalábá kó yìí láàárín Ọ̀rúnmìlà àti ayé, eku ni tó jẹ́ pé kò gbúdọ̀ má sí níbẹ̀ wá jẹ́ eku ẹ mọ́. Ọ̀rúnmìlà rèé, ó ń wá aya, ó fẹ́ fẹ́ aya, èlò ẹbọ lọ wá eku ẹ mọ́ last last. Wọ́n ti kó gbogbo nǹkan yòókù o, ó kó eku ẹ mọ́. Ayé náà ó lọ bá àwọn olúwo Labalábá kó labalábá kó labalábá kórìkórì. Àwọn náà gbà tí wọ́n ṣe èlò ẹbọ náà. Ẹ bó bá wa tá à ń gbìyànjú àti sọ̀rọ̀, ó kù bí ìṣẹ́jú mélòó kan, gbogbo wa náà ládàá sí ẹ lẹ́ni láṣẹ Èdùmàrè. Wọ́n ó sáré fi ìdí ẹ̀ gúnlẹ̀ síbì kan. Mo rí wa bá ṣe nawọ́ sókè sí, òun náà là ṣe sọ̀rọ̀ sí. Ní ìgbà tí òun náà ń lọ sínú igbó, ẹ dẹ̀ mọ̀ ayé obìnrin ni, Ọ̀rúnmìlà bàbá wa ọkùnrin ni, ní ayé ń wẹ́ mọ́ lọ, Ọ̀rúnmìlà náà ń wẹ́ mọ́. Ẹmọ́ kan ṣoṣo ló kù nínú igbó torí àwọn ẹmọ́ yòókù ti lọ sàbátíkà. Bí ọ̀rọ̀ ayé ṣe máa ń rí ní gbogbo ìgbà nìyẹn. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá dé? Bí ó ṣe wá di wípé àrà kéńgé wá yọ. Lọ́sẹ̀ tó ń bọ̀, ibẹ̀ la ó ti wá tẹ̀síwájú. Ẹ má gbàgbé pé onítàn ni mí. Ìtàn Ifá Untold Stories òun náà là ń mú sọ ní wákàtí. Bí Ọ̀rúnmìlà àti ayé bí wọ́n ṣe ń wá ẹmọ́ lọ, bí Allah àti Fárè táwọn náà ń wá ẹmọ́ tiwọn lọ. Àmọ́ Allah àti Fárè wọ́n rí nǹkan kan. Allah ń rí wípé àkóṣe Ifá wà. Fárè rí wípé àṣà àwọn baba ńlá wọn, wọ́n mọ ewé pòpọ̀ láti fi rẹ́mọ́. Bóun náà wá tí wọ́n ṣe wá já sí. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùmàrè, láṣẹ Ifá, a ó tẹ̀síwájú níbẹ̀. Kí wọ́n á pe gbogbo àwọn gbogbo ẹ̀yin tí mo ti fún níwèé ìpè wá sókè tí ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ dákun ẹ bá wa nawọ́ kí ẹ ṣí gbohùngbohùn yín lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ta ló kàn? Ẹni tó bá fẹ́ kọ́kọ́ ṣíde, ẹ lè mi gbohùngbohùn yín. Gbogbo àwa tí a ti pè wá sókè.
Ẹgbọ́n sókè, bàbá Gbádébọ̀.
Mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè o, mo kí gbogbo wa nínú yàrá kan yìí o. Mo kí wa ní ìkí tó ní ọlá jùlọ. Mo ṣe ojú àtọ́ kí èrè mo kí gbogbo wa o. A máa mọ̀ ọ́ ṣe.
Ògbólé ògbọ́n ògbólé ògbọ́n yẹra.
A máa mọ̀ ọ́ ṣe ni o, a ní tẹ́ o. Mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè fún gbogbo wa o. Mo kàn fẹ́ kí gbogbo wa ń ta wà nínú ilé ni o. Ire o, ire kàkà o.
Ògbó àtọ̀
Àdúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun. Ẹ ṣé púpọ̀ bàbá wa. Inú wa dùn tá a bá ti rí àwọn bàbá wa ńlé. Inú wa máa ń dùn nítorí wípé ẹ ń fi wá lọ́kàn balẹ̀ wípé ojú ọ̀nà náà la wà. Bá bá wa ṣe dáadáa, bá bá rán Ifá náà bó ṣe tọ́, ẹ má gbàgbé wípé ìrìn àjò náà la wà. Ẹ lè pè wá ṣàkíyèsí torí babaláwo mi Ifá Aláyérowó, mo ṣe ìbà. Babaláwo wa, olúwo wa, ó kọ́ wa wípé ó ní nínú lẹ́nu Ifá tá a wà yìí, àkọ́dọ̀gá ò sí, àkọ́dọmọṣẹ́ ló ń bẹ. Wípé lójoojúmọ́ la máa mọ̀ ọ́ sí. Ìyẹn ni wípé bó bá rí ìmíì níbí, kó o wò ó dáadáa. Bí ìbá tí ń ṣe Ifá Lẹ́kí, ẹ má bínú gbogbo àwọn ọmọ Lẹ́kí Peninsula. Bí ìbá tí ń ṣe Ifá tọ́ḿbìlà, ìlàlà tọ́ḿbìlà, ìlàlà àbí Ifá sẹ̀lẹ́, ìwọ náà ṣe kí ni kó o mú mọ́ra torí wípé àkọ́dọmọṣẹ́ òun náà la máa ṣe. Ayọ̀, ẹ̀yin ló kàn, mo rí ọwọ́ yín lókè, ó yẹ ẹ bá wa dá sí i.
Ah, ẹ kúrọ̀lẹ́. Mo ń try láti kí everybody ní mo ìgbà tí mo wọlé. Mi tí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ títí bẹ́ẹ̀ yẹn, but mo kí everybody. A kú weekend. Mi mọ tí máa sọ Yorùbá yẹn.
Ẹ ṣé púpọ̀ bàbá mi. Bẹ́ẹ̀ ni, adúpẹ́, adúpẹ́ pé òkun. Bá a ṣe ń kásẹ̀ ńlẹ̀, ṣé ta ló tún fẹ́ sọ̀rọ̀? Mi ìrọ́wọ́ lókè o. Bẹ́ẹ̀ bá àbúbá wa tá wà ń sàlẹ̀, ẹ dákun ẹ bá wa gbé wọn wá sókè. Bàbá mi Òjìgídìrí, ẹ lè bá mi gbé àwọn èèyàn wá sókè. Àbẹ́ni tó bá dẹ̀ fẹ́ Wọ́n ní èèyàn kan ní ìbéèrè. Ó yá, bàbá wa Túndé, wọ́n lẹ ní ìbéèrè. Ó yá, ẹ béèrè, bí n bá lè dáhùn, àwọn babaláwo wà nínú ilé.
Àwọn ló sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn.
Oh, ó dáa.
Oh, ṣé mo lè béèrè question mi mọ̀ pé mo lè ṣé is mo ṣe wá bí ta bá fẹ́ wá mọ̀ nǹkan ní bíbá ní space ní ìwà fún àbí táwọn nǹkan bá wà tá fẹ́ mọ̀ nípa Ifá àbí.
Àdúpẹ́, àdúpẹ́. Ó dáa, ẹ ṣé púpọ̀. Yàrá yìí òun là ń pè ní ìtàn Ifá eléyìí tí a kò gbọ́ rí. Mo ti sọ ìtàn mi díẹ̀ fáwọn èèyàn. Jẹ́jẹ́ ni mo wà, data scientist ni mí. Mo kàn wá nídìí kọ̀ǹpútà ni mo wá kọ́ Internet of Things dé di binary. Mo wá rí wípé ah, 256 ni. Mo wá gbọ́ fọ́, mo gbọ́ kàn wípé ah, 256, ah, 256 ni mo wá wò pé ah, nǹkan kan ti sọnù. Mo wá rántí wípé ní ìgbà tí mo bẹ̀rẹ̀ sí í mọ̀ nípa internet, mo gbọ́ Ifálogy, but ẹ mọ̀ pé kò sọ sí mi lọ́kàn pé Ifá ni wọ́n ń pè ní Ifáology. Ṣé ẹ mọ̀, mo kàn àwọn ìmọ̀ kan wà téèyàn á kàn gbé sí orí tí wàá kàn jẹ́ kó lọ bẹ́ẹ̀. Òun ni mo wá bẹ̀rẹ̀ sí ní kọ́ nípa Ifá. Èmi náà darapọ̀ mọ́ ẹ̀kọ́ Ifá ti bàbá wa Ifá Aláyérí Owó. Mo wá jẹ́yàn kan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ sí animation, ṣùgbọ́n ibẹ̀ ni wípé láti 2017 tí mo ti bẹ̀rẹ̀, mo ní nǹkan tó ń pè ní writer's block. Mo ti kọ, kódà mo ní odidi laptop tí oríṣiríṣi ìtàn wà tí mo ti gbé. Ẹ mọ èèyàn tó bá ń kọ ìwé, ó lè ti ní draft bí 100, tá wá wò pé èwo ni mo tún fẹ́ develop. Mo ti kọ oríṣiríṣi ìtàn, even how to do this to a country. Mo ti kọ oríṣiríṣi, ṣùgbọ́n mi ò rí kankan gbé bọ́ síta tó fi wá di ìgbà tí mo wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Ifá. Writer's block tí mo ní yẹn, ó wá ṣí. Níwọ̀nba ìgbà tí a ti bẹ̀rẹ̀ yìí, mo ti kọ ìtàn tí mo ti fi orí ẹ̀ sọlẹ̀ sí ibi tó nítumọ̀ tó lápẹẹrẹ. Mo ti kọ ní inú Èjì Ogbè, Ọ̀yẹ̀kú Méjì, Ìwòrì Méjì, Òdí Méjì, a ti wá wà ní Ìrosùn Méjì báyìí. Ìyẹn ni wípé mo ní ìtàn márùn-ún tó ní ṣe pẹ̀lú Ifá, tó jẹ́ pé ó fi ìdí kalẹ̀ sínú Ifá, tó dẹ̀ jẹ́ wípé àwa ọmọ ayé ìsinyìí náà a tún lè rí apá ibi tó jẹ́ pé a lè mú ẹ̀kọ́ ẹ̀kọ́. Òun ni mo ti wá fi bẹ̀rẹ̀. Tẹ bá wo inú yàrá ẹ̀, ẹ ó rí gbogbo Ifá Untold Stories tí a ti ṣe. Kí là ń ṣe ìwòye ayé nínú Ifá? Bí àwọn bàbá wa ti ṣe gbé ìgbé ayé wọn, bí Ifá ṣe fi lélẹ̀ nígbà ìwáṣẹ̀, àti ní ayé ìsinyìí bí Ifá ṣe nítumọ̀ fún wa. Bẹ bá rí ìtàn Labalábá Ko, àárín ayé àti Ọ̀rúnmìlà ló ti ṣẹlẹ̀. Ayé jẹ́ obìnrin, Ọ̀rúnmìlà bàbá wa ọkùnrin ní ìgbà ìwáṣẹ̀ ni o. Ṣùgbọ́n bí Ifá ṣe wá tún fún wa ní ìmọ̀, torí àwọn bàbá wa ló máa ń fi ọ̀rọ̀ tó ọ̀rọ̀, fi ọ̀rọ̀ di ọ̀rọ̀, ni a wá rí ìwòye àwọn ìtàn kan tó jẹ́ pé a gbọ́ rí ti Alan àti Fare, àwọn ọmọ bíi tiwa láyè ìsìnyìí, àwọn Gen Z tí wọ́n gbéra, táwọn náà ń wá nǹkan tó sọnù lọ́wọ́ wọn. Ṣe la wá ń ṣe kí ni? À ń gbé ìwòye Ifá, ìwòye ayé òde òní, a wá ń gbé wọn sórí nǹkan tá à ń pè ní scale of balance. Ìyẹn ni ẹni tó bá fẹ́ ní ìmọ̀ nípa Ifá, àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ Ifá wà. Ìyá mi tí wọ́n jẹ́ Alájọkẹ́, wọ́n wà lára moderator yàrá ẹ̀. Ẹ lè back channel wọn, class captain wa nìyẹn nínú ẹ̀kọ́ Ifá ìyàrá ẹ̀ bàbá wa Ifá Aláyéré Owó. A dẹ̀ ń ṣe kí ni? Ìbéèrè, kódà ẹ jẹ́ n pa yín lẹ́rìn-ín kan. Àkókò ti pè mí jà, bóyá bẹ́ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ n sáré yan torí kí n má fún yín suspense tí ò ṣe. Ìjọ́ tí mo kọ́ Ifá Ọ̀yìn tó bó, òyìnbó, èèyàn kan ti fún mi thumbs up kò ṣe. Òyìnbó ní ná bá ní à, ó ní
Ẹsẹ̀ Ifá yẹn ni mo fẹ́ sáré rántí Olúwẹ̀ o. Ó sọ wípé kékeré ère ni òré pa kékèké, àgbà ère ni ò jẹ́ kó nọmunọmu. Ifá ní téèyàn bá dá aládàájù, igi oko ni wọ́n á fi wé. Wọ́n á ní lágbájá sunwọ̀n bí ère. Ifá yẹn ń dùn mọ́ mi láti ibẹ̀ yẹn, láti ìsàlẹ̀ débẹ̀ yẹn. Ó ní wọ́n á ní lágbájá sunwọ̀n bí ère, adífá fún òyìnbó. Bí mo ṣe rí òyìnbó ni mo bá nawọ́ sókè pé ẹ jọ̀ọ́ sà, ṣé òyìnbó Bìrìtìkó, Ṣinkó àti Jámánì ni? Ọmọ asápàlápà, ọmọ asábá owó labá owó. Nígbà tí wọ́n sunkún páwọn ò níre gbogbo, ẹbọ láwo ní kí wọ́n yáa máa ṣe. Àrà tóyìnbó ń dà ò lè bà ẹ́. Bí olúwo mi ṣe sọ pé àrà tóyìnbó, mo ní olúwo ẹ dá padà. Olúwo láwọn ti wá ní àwọn tí mo ní àrà tóyìnbó ń dà ò lè bàjẹ́ kẹ̀. Rekete ni. Mo ní ṣé àrà òyìnbó Jámánì? Àbẹ́ ẹ̀ mọ nǹkan tó ń fojú mi rí ni. Ẹ wò, mo ní ẹ wò, mo ò kọ́ Ifá mọ́ o. Mo ní tó bá jẹ́ wípé Ifá ó fún àwọn òyìnbó ìkẹ̀. Mo mọ nǹkan tó ń ṣe ní Badagry, man. My grandparents have slave barracoons. We had barracoons. Èmi ni ọmọ ajógbẹrú, èmi ni ọmọ òkòrèsí, ọmọ wòyíra wòyíra kó má bàa rẹ́rúkẹ́rú, ẹrúkẹ́rú abilala lẹ́nu. With that history, I am against slavery. Mo mọ nǹkan táwọn òyìnbó yìí ṣe. I have the history. Ìtàn parapọ̀ lórí mi. Mo ní àrà tóyìnbó ń dá máa bàjẹ́ mẹ́rin. Mo lẹ́sẹ̀ Ifá yẹn a ní ìdá tiwa. Bẹ́ẹ̀ ibẹ̀ wá ni bàbá wa ti wá. Wọ́n wá ní okay. Wípé àwọn fi pé òyìnbó ni. Mo ní no, I won't take it. My Ifá, bí mo ṣe sọ ńjọ́ yẹn nìyẹn. Mi ò ní gbà kí Ifá mi, Ifá baba ńlá baba mi, kó give credit to these guys. I will not take it. Tẹ́ bá rí mi lọ́jọ́ náà lọ́hùn, ṣe ló àkókò ti pè mí níjà o, torí mò ń padà sẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ n parí ẹ̀. Ní ẹ wò, ó máa bàjẹ́ ní sẹ́ẹ̀. Ni bàbá wa wá ní àwọn okay. Kò sí nǹkan tí Ifá ò sọ̀rọ̀ nípa ẹ̀ o. Wípé àwọn máa lọ wá. Ọ̀sẹ̀ kan a pause Ifá ni o. Ìgbà tán wá padà dé ni wọ́n wá ṣẹ̀ wá sọ fún wa pé Ifá wá gbé wa lọ sí ọ̀dọ̀ Ọ̀yìntóbó. Ẹ bá dẹ̀ mọ̀ káwọn ará ibí tó dé la ti lóyìnbó. Èèyàn tó bá pupa tó mọ́ra là ń pè lóyìnbó. Ṣùgbọ́n ìgbà tó yá náà, a fi ń wé ohun. Ẹ wo ọ̀rọ̀ jígí, tá bá ní jígí ńsìnyí, gbogbo wa ní mirror. Àmọ́ nínú Ifá, jígí kan ò sí o. Ọmọ ẹni ni jígí ẹni. Ọmọ èèyàn ni jígí èèyàn. Ẹni tí ò bá wá mọ ìyẹn, ẹ wo èèyàn kan tó kọrin jígí mi kò gbọ́dọ̀ fọ́ o jígí. Ó ní bàbá ni jígí ọmọ. Ṣẹ rí, ṣé bàbá ló wá bí ọmọ? Torí wípé ẹ̀kọ́ wa ò pé ni. Ìyẹn ni wípé ìyá mi Alájọkẹ́, ẹ lè kàn sí wọn tẹ́ bá fẹ́ lọ sí yàrá ìkẹ́kọ̀ọ́ ti Ifá Bàbá Aláyéré Owó. Àmọ́ mo mọ̀ pé àwọn bàbá babaláwo tòótọ́ náà wà nínú ilé. Kódà wọ́n máa ń dígbà yọjú sí wa nínú yàrá yìí. Eléyìí tẹ́ bá ti rí tí ò ń ṣe Ifá Lẹ́kí, Ifá Sẹ̀lẹ́, Ifá Tọ́ńbílà, Ifá Òkè Àràfá, ẹ tẹ̀lé wọn. Àwọn Ifá tó jẹ́ pé ó ṣe é yanràn, tó jẹ́ pé bẹ́ bá kì yóò èèyàn kan ti rẹ́rìn, bàbá mi Òjìgídìrí. Ẹ dákun, àkókò ti pè mí níjà. Wọ́n sọ wípé wọ́n máa fèyí ṣe lọ. Ẹ má bínú, nítorí pé mo fẹ́ padà sẹ́nu iṣẹ́ ni. Bólódùmarè ṣe fún wa náà la ṣe ń ṣe é. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ẹ lọ sí Ifá Untold Stories, kò pé méjì lórí YouTube. À ń ṣe díẹ̀díẹ̀. Àwọn animations yẹn ó ná wa lówó. Tí n bá dẹ̀ ń sọ pé lówó, owó dọ́là ni. Nítorí pé ìyá mi Alájọkẹ́ máa wọ́n á ṣe ẹlẹ́rìí gbè mí wípé ká tó train AI kó tó gbọ́ Ifá, ó ti gbọ́ Ifá débì kan nísìnyí o. Kódà mo ṣe test kan fún Google Bard, mo fún ní story Ifá, Wọ́n bá ẹ̀ a ṣe ní Yorùbá, mo wá ní kó bá mi summarize. Google Bard ó ti yé, àmọ́ ká tó débẹ̀ yẹn, iṣẹ́ náà la ṣe, nítorí wípé tá a bá ń sọ̀rọ̀ nípa data ọmọ aládé kò pọ̀ lórí ẹ̀rọ ayélujára. Ìyẹn ni wípé bẹ́ẹ̀ bá ràn wá lọ́wọ́, a ó fi gbé Ifá ga ni. Ẹ lọ sí Ifá Untold Stories, tẹ bá débẹ̀ ẹ máa rí link Flutterwave, ẹ lè ràn wá lọ́wọ́, ẹ lè fún wa ní any amount to support us. Àwùjọ ọmọ Yorùbá náà wà ńbẹ̀. Ẹ dákun, ẹ support àwùjọ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ bá rí pé àwùjọ ọmọ Yorùbá, we are not noise makers, we don't make noise. Bẹ́ẹ̀ bá rí wa, a máa ń wà níbi tó le. Wọ́n máa ń sọ wípé ibi tó le òun là ń bá ọmọkùnrin. Ẹ máa rí wa ńbẹ̀ nítorí pé àwa ò yan ẹnikẹ́ni ní ìpọ̀sìn. Kí là ń ṣe? À ń gbé ìṣẹ̀ṣe ga ni. Kódà strictly for ìṣẹ̀ṣe, strictly for oníṣẹ̀ṣe. Ìyẹn ni wípé gbogbo wa òun náà ni ọ̀rọ̀ yìí kàn. Bó ṣe máa fi èyí ṣèlọ, mo fẹ́ wá orin Adékúnlé Gold ni tó sọ wípé ó ní ire ń bẹ nílé. Orin yẹn, bẹ bá jí láàárọ̀, ibikíbi tẹ bá wà, kódà èèyàn tó bá wà lókè òkun, béèyàn bá ń gbọ́, ṣe lá dàbí pé kéèyàn kó sọ́kọ̀, kóun ṣe kí ni, kóun lọ. Ó ní kò sí kí ná máa ń pè é. Ìgbà mo máa rò nígbà míì, màá rò pé the grass is greener on the other side. Nǹkan tọ́pọ̀lọpọ̀ wa rò nìyẹn ká tó tẹkọ̀ létí. Àmọ́ ńgbà tá a rí gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Texas, ẹ jẹ́rìí gbè wá. Àwọn kan wà tó jẹ́ pé ṣe ni wọ́n máa ṣe kí ni, nǹkan táwọn dúró fún ni pé káwọn yanjú ọmọ aládé, wọn ò ní rí wa mú láṣẹ Èdùmàrè. Wọ́n máa fèyí ṣèlọ. Ẹ jẹ́ ká ṣe níwòrè pé ẹni tó bá ní ká má bọ̀, òun là ní dé bá. Ire ń bẹ nílé, ire wà nílé nítòótọ́. Ẹ jẹ́ á gbáre mú, ẹ jẹ́ á tẹ́wọ́ gbáre.